Kí ti gbẹ́lì kò díwí o. Gbogbo ọmọ Àwórì pátápátá lélẹ̀ lóko lè yóò di. Mo kí gbogbo ilé o. Mo kọ́ba, mo kí jòyè, mo kí baálẹ̀, mo kí gbogbo ọmọ Ọlọ́fin pátápátá, mo kí gbogbo Àwórì pátápátá, ọmọ Ọlọ́fin Àwórì pátápátá, àtẹni tí ó fún rẹ̀ ní oríṣiríṣi title, àtẹ̀yìn tẹ̀ ń tì wọ́n láti máa lọ gbé title tí ò wà relevant ẹ̀, gbogbo wa náà pátápátá náà ni mo kí. Nǹkan tó mú mi tí mo fi ṣe ìfohùnsílẹ̀ yìí ni nǹkan tí Ọ̀gbẹ́ni Balógun láti Ìtẹ̀lé, Balógun, kí lórúkọ wọn ti ń jẹ́ náà, Balógun Lánrè, lórí ẹ̀dùn ọkàn tí wọ́n sọ sínú ilé Ọlọ́fin Descendants. Mo fẹ́ bẹ̀ gbogbo ọmọ Àwórì pátápátá wípé kẹ́ ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ yín, mo fẹ́ gba nǹkan lọ́wọ́ yín, gbogbo ọmọ Ìtẹ̀lé, kì í ṣe gbogbo ọmọ Àwórì, gbogbo ọmọ Àwórì pàápàá, pàápàá jùlọ ẹ̀yin tìtẹ̀lé, lórí nǹkan tẹ́ ẹ kọ sí ẹbí wa Abíọ́lá, olótù nílẹ̀ Àwórì Media. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má jẹ́ ká tí ì gbé lọ sí ibi tẹ́ sọ pé ẹ máa gbé lọ yẹn, wípé in the 72 hours ẹ máa ó gbọ́dọ̀ produce ibi tó ti rí story tó gbé jáde. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tá a bá fa gbòrògbòrò àfagbó àti jẹ àti mu ni òun náà ṣe ọrọ̀ ajé náà ni. Ṣùgbọ́n nítòótọ́ ó yẹ kí a máa ṣọ́ra, torí àwa tá a wà lórí media yìí, oríṣiríṣi nǹkan ni wọ́n máa ń gbé wá bá wa. Ọlọ́run Ọba nìkan ni ó máa ń bá wa ṣe. Ṣẹ́dẹ̀mọ̀ ẹni tí ó máa gbé nǹkan wá fún yàn, èyí tó dùn bẹ́ẹ̀ ni wọ́n máa sọ, bí ẹni pé wọ́n fẹ́ fìyà jẹ wọ́n náà máa sọ. From nǹkan tí mo rí kà nínú ọ̀rọ̀ tó ń lọ yìí, false information ni wọ́n fún Abiola, false information ni wọ́n fún. Ṣùgbọ́n nígbà tí ẹ̀yin ọmọ ìlú tí ẹ mọ̀ wípé ìjọba ti sọ pé lágbájá báyìí kò lẹ́tọ̀ọ́ láti ṣe kíni, láti jókòó sórí àpèrè, á wá force ara ẹ̀ débẹ̀ tán, á jókòó, á jókòó síbẹ̀, á máa lo ọdún kan, ọdún 2. Nígbà tó bá ti jókòó síbẹ̀, ẹ ṣẹ̀ wá sọ pé ẹ ṣẹ̀ ń gbé lọ sí kóòtù. No, ẹ ní jẹ́ kí kíní yẹn wáyé rárá ni. A mọ̀ pé àwọn ọmọ àlè ló pọ̀ jù nílùú, ọmọ àlè, àwọn rúsídà, àwọn dàrúdàpọ̀, àwọn oníjẹkújẹ, àwọn náà pọ̀ jù. Ẹ̀tanú lẹlòmíì dẹ̀ fi máa ń ta ẹ̀tọ́ ìdílé ẹ̀ jáde. Wọ́n lè nítorí pé àwọn ọjọ́ ọmọ obìnrin ẹ, kíní yẹn ò lè kàn wọ́n láéláé. Ẹ jẹ́ ká lọ mú ẹni báyìí, ẹni báyìí náà ó fẹ́ farapẹ́ wọn látọ̀dọ̀ baba ńlá kú bàbá 25 sẹ́yìn. Kíní wọ́n á bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi story. Ìyẹn náà kẹ̀dẹ̀ nìyí tó jẹ́ pé ẹni tó like title ni, tó mọ̀ pé kíní yóò tọ́ sí ẹ, ègún lẹ̀ ń jẹ, èpè àwọn alálẹ̀ lẹ̀ ń jẹ, orí ibi tẹ́ ẹ jókòó sí, ìgbóná lẹ̀ ń jókòó lé lórí. Ọlọ́run Ọba alálẹ̀ ń gbọ́ nǹkan tí mò ń sọ yìí, torí ẹ mọ̀ pé kíní yóò kì í ṣẹ̀tọ́ yín, ẹ lọ wà ń bẹ̀, ẹ wá bẹ̀rẹ̀ sí ní da gbogbo ìlú rú, gbogbo ìlú á máa gbóná fò, àwọn wèrè kan á máa tẹ̀lé yín lẹ́yìn. Ẹ dẹ̀ mọ̀ pé máa jó lọ mò ń wẹ̀ yẹn, tó bá dá páwó, oníkálukú ló máa bá tiẹ̀ lọ, oníkálukú ló máa bá tiẹ̀ lọ. Owó yín wọ́n á ti gbà á, ẹ owó ègún, owó ìkà, owó ọ̀fọ̀. Ẹ jọ̀ọ́, gbogbo nǹkan tẹ́ ẹ ṣe káàkiri nílé Àwórì, káàkiri àgbáláyé yìí kò dáa, kò dáa, kò dáa rárá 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 ni, kò dáa, kò lórúkọ méjì, kò dáa ló ń jẹ́. Ẹ mọ̀ pé kíní yìí kò ṣẹ̀tọ́ yín, kò tọ́ sí yín.
Báwọn wèrè kan bá ti sọ pé torí pé àwọn ń bẹ́ bí àwọn ọjà àwọn gbé wá fún yín, ẹ̀yin ò gbọ́dọ̀ sọ pé ẹ̀yin ò ní jègún mọ́yán, ṣùgbọ́n ẹ máa fẹ́ jẹ́ náà nítorí pé kí ni ojú yín ti wọ̀ ọ́ lọ́fun tòótò. Ẹ lọ yáwó, ẹ lọ jẹ gbèsè, ẹ fi jẹ tipátipá, tìkúkù tìkúkù. Ẹ̀yin ọmọ ìlú náà tẹ́ mọ̀ pé ní tó fẹ́ jẹ kínní, bí mo ṣe sọ, tẹ́ mọ̀ pé kò kì í ṣẹ̀tọ́ ẹ̀, you don't have to give the person space. Ẹ̀rù ẹ̀ á máa bà yín pé ẹ kọ́ má ṣàgùn sí yín, kọ́ má ṣe kinní kan, kọ́ má ṣe kinní kan. Kàkà kó kúkú jókòó síbẹ̀, kíbẹ̀ kó kúkú ṣòfò ń gbà yẹn, ó better ju pé kẹjẹ kẹ́nìkan ti wá, kó ti wọlé, kó ti forge ìwé. Ẹ ló forge ìwé, ó forge ìwé, ẹ dẹ̀ allow ẹ̀ láti jókòó síbẹ̀. You people are at fault. Ibi tó tọrọ bá ti wà nílẹ̀ ká sọ. You people, you are at fault. Tó bá máa arrest ẹni yẹn, jẹ́ kó arrest, kó kúkú kó gbogbo yín kó tì yín wọ́n lé. Ẹ ní jẹ́ kẹ́ni yẹn kó jókòó síbẹ̀. Bọ̀tẹ́ntẹ́ ti jẹ́ ti gbà láyè pé kó jókòó síbẹ̀, tẹ wá sọ pé ó forge document, ó forge document, ó dẹ̀ ń pèrè ní ta kinní kan láyà àbí kinní kan, ó fún rẹ̀ lórúkọ Ọlọ́run. Ẹ kò ṣe ta láyà. Who the hell are you tó sọ pé wò ṣe ta láyà? Ìwọ yẹn jọ́ lọ́hùn, ìwọ yẹn jọ́ lọ́hùn. Ẹ jẹ́ ká máa ṣọ́ra pẹ̀lú àwọn title wèrè tó ní kálukú ń kọ káàkiri nílẹ̀ Àwórì. Ilẹ̀ Àwórì ni mo ti rí tí wọ́n máa tọ́ máa jẹ́ pé title tán kárì gan, ó ti ní ọ̀tẹ̀ nínú, kò ní meaning, kò ní meaning, ó ti di ìtìjú, title ìtìjú, title tí ò make sense, ìgbéraga ní ìgbéra ṣánlẹ̀. Àti ráwọn tó ti gbé oríṣiríṣi title, àti ráwọn tó ti sọ oríṣiríṣi ìtàn tó tún lọ fowó ra ẹni tó tún máa bá wọn, tó bá wọn sọ ìtàn tí ò lẹ́sẹ̀ lẹ̀. Pẹ̀lú gbogbo ẹ̀ ńkọ́, ẹ̀sìn gbajúmọ̀ náà ló gbédé. Àwa tá a wà lórí media, atóbi mélòó kan, ẹ jẹ́ ká máa ṣọ́ra wa, ẹ jẹ́ ká máa ṣọ́ra wa pẹ̀lú ká máa pẹ̀lú ọ̀bọ jáwùrà. Ẹ jẹ́ ká túlù ṣe ni, ká fi ìròyìn, ká fi túlù ṣe, ká sọ ìtàn tó máa túlù ṣe ni. Ẹ má jẹ́ ká máa back àwọn tó ṣe bí wọn yìí torí pé wọ́n ti gbowó fún wa. Ká lọ sọ àwọn náà wá jáde sí, àwa máa lọ sọ, a máa lọ sọ. Nítòótọ́ aṣọ ọrọ̀ ajé, ṣùgbọ́n ọrọ̀ ajé tí ọba fẹ́ ṣe, ẹ jẹ́ ká jẹ́ kó jẹ́ pé ètò máa lálùbáríkà nù. Ẹ kó jẹ́ pé ètò máa lálùbáríkà nù, kì í ṣe pé ètò máa jẹ́ kí ìlú máa gbóná, káwọn èèyàn kan máa forí gbára wọn, ẹ máa korí àgbà méjì sínú kótó nítorí pé wọ́n ti gbowó fún yín. Ẹ ti sọ di politics, a ti sọ di tòṣèlú. Bó rọ́wọ́ mi, bó ríkùn mi, dẹ́ mọ́ mú wa. Ẹ jẹ́ ká ṣọ́ra o, ẹ jẹ́ ká ṣọ́ra o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin ọmọ Ìtẹ̀lé pátápátá, lọ́kùnrin lóbìnrin, lónílé àti lálejò, gbogbo ẹ̀yin ọmọ orí adé, mo bẹ̀ yín ni o. Ẹ jọ̀ọ́, àti lọ́ọ̀yà àti tí ò lọ́ọ̀yà, àti adájọ́ àti tí ò dájọ́, ẹ torí Ọlọ́run, ẹ jẹ́ ká fi eléyìí ká fi fa ẹbí wa létí. Ìjọ tó bá tún wá gbérù nǹkan tó bá tún jẹ mọ́ bẹ́ẹ̀ jáde, nǹkan tẹ́ bá fẹ́ ní kẹ́ ẹ ṣe. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ìgbésẹ̀ tẹ́ kọ́kọ́ gbé yìí, ó ti pọ̀ jù. Mí mọ̀ bóyá ẹ ti kọ́kọ́ jọ ń fà tẹ́ẹ̀tẹ́lẹ̀ o, but alákọ̀ọ́kọ́ tèmi máa rí nìyí o. Ànílẹ̀ Àwórì, I've seen what you shared in many many in, not, in all other forums, àfi ibi tí mi ò bá sí, which I know that you've shared this same story, you've shared it there as well. Please go and delete everything. Ẹ lọ pa gbogbo ẹ̀ rẹ́. Ibi tẹ́ ẹ dẹ̀ ti gbé link yẹn wá, if you are the one tó gbé síbẹ̀, go and remove it, please. Abiola, go and remove it, go and delete it. Nǹkan téèyàn máa ṣe tí aládà àti àdàbí àtonílẹ̀ tí wọn ò ní fi ja èèyàn, tí wọn ò ní fi ja àwọn ọmọ èèyàn ní kẹ́ jẹ́ ká máa ṣe gẹ́gẹ́ bí òwò. Àwọn tí wọ́n ń jẹ ọba wọn yìí, wọn kọ̀ kílẹ̀ ṣú láago 1 ọ̀sán o, kọ́ wọn ṣáà ti jẹ́ ni. Àwọn tó ń pera wọn lọ́ba, tọ́lọ́hun ò fi ṣọba tó ń pera ẹ̀ lọ́ba, tọ́lọ́hun ò fi ṣe olóyè tó ń pera ẹ̀ lóyè, ẹ̀sìn gbajúmọ̀ ni gbogbo wọn máa ṣe gbẹ̀yìn. Ẹ jọ̀ọ́ o, torí ẹni tí ọba gbé story wá fún mi, máa ń try my maximum best tí màá search kí n tó gbé jáde. Tí bá dẹ̀ wọn gun apá mọ́ nǹkan, mo mọ̀ pé tẹ bá máa gbọ́ lẹ́, tẹ bá máa gbọ́, ẹ bá máa gbọ́ ibi tó ti wá, ẹ máa mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ ní nǹkan tí mò ń sọ. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa pẹ̀lú ọ̀bọ̀ jáwùrà àwa tá a wà lórí media. Mi ò ní sọ jù báyìí lọ o. Ọ̀rọ̀ tán lẹ́nu nísìnyí, ṣùgbọ́n ó sì pọ̀ síkùn rẹpẹtẹ. Mi ní Olúwa Ọmọ́tádé ṣe, Olúwa tó yan Ọmọ́tádé ṣe, Ọbátúlà, ọmọ Sábìtù Ajílà rẹ̀rùn òjèwé lóbùtújẹ láti ṣẹ̀rí ọlọ́fin mọ́lẹ̀. Ọmọ́tádé ṣe ni mí. Mi ò ní badé jẹ́, mi ò ní balẹ̀ jẹ́, mi ò ní balẹ̀ jẹ́, mi ò ní bọ̀nà jẹ́. Ire o, ire kàǹkà.
Èní ni kí ni? Èní ni ọjọ́ 26 oṣù keje ọdún 2024. Ṣọ́jọ́ 26 náà pé 24 ṣá. 24, today is 24th of July 2020, ọjọ́ 24, ọjọ́ 24. Ẹ má bínú jàre, mo ń try ni o, mo ń try. Ó yẹ kẹ́yìn mi láwo. Ọjọ́ 24, 24/7/2024, 24/7/2024, 24 July 2024. Ẹ à ń lọ sí ọwọ́ déré, ilẹ̀ tí pajúmọ́ ń bí. Mo kí gbogbo wa o, ẹ ṣé o. A máa gbére fún wa ní ojú òní tiwa o, agara òní dá wa o. A ní forí kó ogun ológun o. Àwa tá a wà lórí mídíà, a ní forí kó ogun ológun o. A ní tó korò kòdókòrókò tó nǹkan tá a máa jẹ là ń wá, àní wá nǹkan tó máa jẹ wá o. Àpamọ́wọ́ ajé la máa ṣe o. Àní powó ègún, àní powó ìṣẹ́, àní pa owó ìṣẹ́, àní powó ègún, àní powó ìyà táwọn ọmọ máa máa jẹ lọ́la. Ire o, ire kàǹkà, ire kàbìtì. Ó dìgbà kan náà.